Dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí o.
Mo kí olótù.
Ẹ ṣeun.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé.
Ẹ ṣeun.
Àti ojú tó ń wò wá, Ọlọ́run ò ní fi í sílẹ̀.
Àmín.
Ọ̀tá ò ní borí wa lórúkọ Jésù. Mo gbàdúrà fún olótù, òkè lẹ́ máa lọ, ẹ̀ ní wálẹ̀. Mo gbàdúrà fún iléeṣẹ́ yín, ẹni bínú iléeṣẹ́ yín, Ọlọ́run á bínú ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ayọ̀ ló máa jẹ́ tí lórúkọ Jésù. Àmín.
Àmín. Tọ́ láwùjọ wa lónìí ní Nàìjíríà lásìkò tá a wà yìí, ìfẹ̀hónú alágbára ti bẹ̀rẹ̀ jákèjádò Nàìjíríà láàárọ̀ òní. Lọ́tùn lósì làwọn èèyàn ti jáde ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, dé ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn, lé Olúyọ̀lé àtàwọn ìlú míì bẹ́ẹ̀. Kódà ìròyìn kan jáde láìpẹ́ yìí ní yàjóyàjó wípé wọ́n ká ìbọn máwọn kan lọ́wọ́ tó ń tọ́ta ìbọn ní ìpínlẹ̀ Èkó. Bákan náà wọ́n ní ìfẹ̀hónúhàn wọ́rọ́wọ́ ó ń lọ ní ìpínlẹ̀ Ògùn láwọn apá ibì kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí ọ̀rọ̀ pé ebi ń pa wá àti láti ké sí ìjọba pé n ta fẹ́ rèé. Ṣùgbọ́n àwọn kan ní àwọn ò bá wọn darapọ̀ o, nítorí pé àwọn mọ̀ pé òfo ọjọ́ kejì ọjà ni ó ti ẹ̀yìn ìfẹ̀hónúhàn yìí jáde. Ìránṣẹ́ Ọlọ́run ni yín, tó sì jẹ́ wípé ara tí ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni láti wo kí ló ń ṣẹlẹ̀ láwùjọ, kí wọ́n sì fi àwọn ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ẹ̀mí bọ́ àwọn èèyàn lù. Kí ni tẹ́ lè sọ lórí eléyìí?
Ẹ ṣe olótù. Ó dàbí pé ẹlẹ́ẹ̀kejì tí màá sọ nípa ọ̀rọ̀ yìí rèé. Kó tó di pọ́n bẹ̀rẹ̀, mo sọ nǹkan kan ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn. Ṣe rí, kọlọ́run kó ṣàánú wa, ọ̀nà wa sì jì, àwa aláwọ̀ dúdú, ọ̀nà wa jì. Ṣe rí sí àwọn èèyàn fún bá fẹ́ ṣe ìfẹ̀hónúhàn, kó tó di pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn yẹn rárá, wọ́n á ti ní àwọn ìgbésẹ̀ kan láti máa gbé lábẹ́lẹ̀. Nǹkan tá a fẹ́, nǹkan tá a fẹ́ rèé, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Wọ́n á wá fún ìjọba ní gbègede. Tí wọ́n jẹ́ pé nígbà tí àwọn òṣìṣẹ́ daṣẹ́ sílẹ̀ níjọ́sí, nígbà táwọn máa sọ̀rọ̀ lọ́sìn, owó oṣù ni wọ́n náà sọ, wọn ò sọ pé oúnjẹ wọn gbogbo wọn tẹ kọ́ kà sílẹ̀, ebi aráàlú ni àwọn náà. Ṣé o dá pé àwọn torí òṣìṣẹ́ ló máa ń jà fún gbogbo èèyàn, àtẹ tó ń ṣe bricklayer, àtẹ tó ń ṣe bábà, àtẹ tó ń ṣe báńkà, under òṣìṣẹ́ gbogbo wọn wà ní trade union ni wọn. Ṣùgbọ́n gbà táwọn wá, owó oṣù nìkan náà jà fún. Ṣé àbí kánábà mẹ́sàn-án gbórúkọ báyìí ni ó ṣeé ṣe kí gbèsè ti máa wáyé. Ṣùgbọ́n orúkọ báyìí náà sì ṣe mọ̀ pé oúnjẹ, mo sọ fún yín lọ́jọ́ yẹn, oúnjẹ òun ṣe nǹkan tí ọkọ̀ máa pè yàn protest lé lórí, because mo gbọ́ láìpẹ́ yìí pé wọ́n ti ń ta ìrẹsì àpò kan ní 40,000, pé ìjọba ti ní kó máa ṣe, tó bá yá wọn á jẹ́ tọ́ ni. Ẹ mọ̀ pé oúnjẹ dàbí ìgbà tí wọ́n dáná sí nǹkan ni, kò lè padà mọ́. Oúnjẹ sì bí ìgbà tí wọ́n ṣáná sí pépà ni, ẹ bá ṣe ń jẹ báyìí, ìyẹn ti lọ nìyẹn, ẹ tó gbọ́dọ̀ máa wá mi. Kò dẹ̀ sí ni gbogbo àlọ́ èèyàn máa ẹnu á máa béèrè nǹkan tó fẹ́ jẹ. Ṣe rí àwọn tó sọ pé ó ṣe yẹ kó rí nìyẹn, báwọn ò lè bá wọn dá sí, wọ́n rọ̀rọ̀ sọ. Àwọn tó jáde náà wọ́n rọ̀rọ̀ sọ, because ojú ta fi ń wo nǹkan ó yàtọ̀ síra wọn. Mi ò ní parọ́ fún yín olótù, ẹni tí ebi bá parí I understand àwọn ibi tó wà dá ẹ. Ebi ó fàsìkò yìí gba agbóyàn ní àmọ̀ràn, ìmọ̀ kan tẹ́ ń là kọjá, ó máa ń ní oríṣi tó máa jẹ́ kí òun là kọjá. Ebi pa mí rí o. Tí ebi gidi bá pààyàn, òòjọ́ látàrọ̀ dálẹ́, lẹ́jọ́ kejì tún mọ́ báyìí, aago 12 ń lọ lù, òòjọ́ yóò tó fẹ́ jẹ, tó bá ló lè wá já o. Èyí kò lè gbégbé bọ́ o, gbé kí o lọ jí nǹkan jẹ. Ebi là ń sọ ń pa èyí, because o ò lè gbọ́ nǹkan tẹ́lifọ̀dì ń sọ mọ́, gbogbo tó wà nínú ẹ̀ á parẹ́ ni. Ṣé níbi tí èmi fẹ́ sọ ń bẹ̀ ni pé tí ọ̀rọ̀ bá rí báyìí, ó yẹ kán protest lóòótọ́, ṣùgbọ́n before protest yẹn, ó yẹ kán ti table gbogbo nǹkan yẹn kí àwọn human rights, iṣẹ́ human rights nìyẹn náà, kán ti table ẹ̀. Ṣé mọ̀ pé ó dàbí ibà yẹn sì wọ́n ní social, nǹkan tára ló fẹ́, nǹkan tára ló fẹ́, nǹkan tára ló fẹ́ rè, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé mọ̀ pé before now, ìjọba ṣí àwọn ìrẹsì kan sọ́dọ̀ àwọn governor bí tírélà mẹ́wàá mẹ́wàá náà pèsè, ṣe máa rántí? Mi ní parọ́ fún yín, Nàìjíríà a ní ìṣòro gan o, saboteur ti pọ̀ jù. Ṣe rí àwọn kan wà tẹ́ pé ibi kó bàjẹ́ làwọn ti ń jẹ o, àwọn pọ̀ jù.
bá tẹ interview fún lọ́jọ́ yẹn, mi ì fẹ́ dárúkọ ẹ̀. Ó sọ ọ̀rọ̀ kan fún mi, ó ní kí n lọ wádìí. Àwọn kan ń gbé, kò ń ṣe rice o, ní Ṣakí wá sí Ìbàdàn. Wọ́n ń gbé gàrí bọ̀, àwọn custom tẹ̀ lọ gbà lọ́wọ́. Ṣé gàrí jẹ́ bí wọ́n ó lóun lọ bẹ̀ pé kí ló lè fà? Wọ́n ní order for my kíní kan pé wọ́n
Ní gàrí.
Ẹnu ẹ burú tí wọ́n ń dákú ṣòro àwọn èèyàn. Ṣé Tinubu náà tún ní kọ́ ṣe saboteur ti pọ̀ jù. Bí nǹkan fẹ́ máa dárúkọ àwọn èèyàn ni. Àwọn ìyá kan wà tẹ́ fún wọn ní fò mo máa hẹ́ ṣe é pé àwọn tí mò ń fún lówó, máa fún wọn lówó tí wọ́n o, wọ́n á tún mú owó àwọn ìyá yẹn á tún nà. Ọ̀yá, ẹ sọ fún mi, àwọn ìyá àgbàlagbà, ṣé Tinubu náà ní kán tún ṣe yẹn? Ṣe ti bẹ́ẹ̀? Ṣé ní gbogbo nǹkan yẹn, ìlú òyìnbó tó fi láìkẹ́ ni pé ká bá láti inú ilé ẹ̀ gbà wá gbé, kó ṣe pé èèyàn burúkú ò ní fi bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n Nàìjíríà, ẹ jẹ́ ká má tọra wa jẹ, èèyàn burúkú pọ̀ jù èèyàn yìí lọ́nà yìí. Àwọn tó fẹ́ kó dá ló pọ̀ jù, kó sàjà wọn nìkan. Bí ẹ ṣe ń bá lọ yìí ṣe o, ẹni tó bá kọ yín lẹ́kọ̀ọ́ bí ẹ pé ọ̀gá yín ni, a máa bí mi pé ẹ fẹ́ tó ṣé ìlú nìyẹn. So ẹ wá wo orúkọ bẹ́ẹ̀, àwọn kan wáyé pé kájà máa ṣe yẹsà fún yàn, wọn fẹ́ kẹ́yàn kan ga. Tí ìlú bá ti rí bẹ́ẹ̀ yẹn, mi ní parọ́ fún yín, èèyàn ní ìdí Ọlọ́run o. Torí ẹ̀mí máa ṣe ọ̀rọ̀ gbọ́ wá ní ogun kan làdúrà ni, gbogbo kọ́kọ́ làdúrà lóòótọ́, ṣùgbọ́n èèyàn burú ti pọ̀ jù lù yẹn. Lèmi àti tẹ̀kọ́ mọ́ṣáláṣí báyìí ni ìbáríwà tó máa hù, ẹlòmíì ṣọ́ọ̀ṣì láti máa bọ̀, ìbáríwà tó ẹ wá wò pé kí ló wá lọ kọ́ mi tó ti ń bọ̀ lọ́hùn. Ìyà ń jẹ àwọn èèyàn o. Ẹ wo àwọn tó tọrọ nǹkan lọ́wọ́ mi nígbà kìíní lásán, they are 39.
39.
Family. 39. Mo lè screenshot fún yín, mo lè send the audio. Nígbà tó sú mi báyìí, mi tí wọn tó tẹ̀lé ṣe bẹ̀ mọ́. Mo ní plan ìfún ẹ̀yin gan, mo ní plan fún yín, ṣùgbọ́n nígbà tí ọwọ́ bà mí, èmi gan tiẹ̀ lè sùn, ìyá mi lórí mi ń gbóná, mo ní lè sọ fún mo ní orí mi ń gbóná, mo ní kí ló tó mi ṣe ń gbóná báyìí? Mo ní ìfúnlẹ́sí, ó sọ lánàá, ó sọ lẹ́nu, because mo táwọn èèyàn ń pass through. Ẹ̀yìn kan kìlọ̀ láàárọ̀ yẹn sí ọmọ mẹ́ta lónìí, ọmọ mẹ́ta, wọ́n dẹ̀ ní 1,500 lọ́wọ́, kò lẹ́ tí ìròyìn kan sílẹ̀. Protest náà lọ fún 10 days. Ọ̀yá, kí ló rò pé ẹ kó ṣe? Ó dẹ̀ sunkún wá bá mi ní àṣeyọ tí kò yẹ kí n help ẹ, ṣùgbọ́n ẹni mélòó fẹ́ help. So àwọn tó sọ pé protest, àwọn tẹ́lẹ̀ wo lè ṣe protest, kálukú lọ́mọ ibi tó fi ń wò, ṣùgbọ́n tí nǹkan bá rí báyìí, gbọ́dọ̀ jáde kó fẹ́ kó fọ̀hánú wọn o pé nǹkan yìí kìíní yìí ò dá o, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ṣe ní ṣe, because ṣe rí àwọn kan sọ pé ó ń lọ wọ́ọ́rọ́wọ́ torí pé ó jẹ́ first day ni o. I witness Abiola time láyé ìjọba ológun, tó bá di pé ó ti ń lọ bí ijọ́ kẹta tí ò sóúnjẹ lé anybody mọ́, níbẹ̀rẹ̀ tí wọ́n tó ń pèlè èèyàn, wọ́n máa lọ já ṣọ́ọ̀bù àwọn tó ń ta nǹkan oúnjẹ ni o. Torí ẹ̀ kọ́ ló ń ṣàánú kó pẹ̀tù sí tó ń ṣẹlẹ̀ yìí, because bí wàhálà ṣe máa ń ṣẹlẹ̀ kò ń bẹ̀rẹ̀, ó ti máa bẹ̀rẹ̀ rí o. Tí ẹ bá délé Haúsá, wọ́n ṣe gòǹbè mọ́wọ́ láìpẹ́, wọ́n ṣe gbá ẹ pé àwọn yẹn ò kọ́ kọ́kọ́ o. So ìjọba láti wá nǹkan ṣe kíákíá kíákíá ni, because tọ́rọ̀ bá ń lọ báyìí, ó máa le díẹ̀ o. Ṣe pé àwọn tó jáde láàárọ̀ ó sì bí a ti máa kọ àwọn díẹ̀ díẹ̀, wọ́n á yá wọn lọ jẹun, wọ́n á tún padà tó wá yá oúnjẹ ò ní sílé mọ́. Wàhálà dé nìyẹn o. Àríwá wàhálà Nàìjíríà lórúkọ Jésù, àmín.
Tọ́ ẹ, nínú àlàyé ọ̀rọ̀ tí ẹ ṣe ń sìn, ẹ sọ wípé ẹ witness ti ìgbà Abíọ́lá nígbà ìfẹ̀hónúhàn yẹn. Ní báyìí, ìfẹ̀hónúhàn yẹn, ẹni tó bá ń lọ bí eléyìí pò léwu. Ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni pé káwọn èèyàn má wulẹ̀ tún ṣèfẹ̀hónúhàn?
Ìjọba ló máa wá nǹkan ṣe. Ẹ mọ̀ pé ìjọba ló ń control. Wọ́n mọ ohun táwọn èèyàn fẹ́, wọ́n dẹ̀ mọ nǹkan tó yẹ kán ṣe. Ṣé rí, mo sọ̀rọ̀ kan jọ yẹn, àsìkò òjò láwa Nàìjíríà ń sìn tán lè gbin nǹkan. Àgbàdo ń kọjá 3 months now, ẹ̀gẹ́ ń kọjá 6 months. Àsìkò tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan kan ló ń fa kínní. Tán bá ti address kínní yẹn, nígbà tó yẹ wá ọ̀dà oúnjẹ títí títí tí á padà tún padà wọ́n náà ni. Nítorí wọ́n fọ́ọ̀lì ni pé ìjọba ṣe ní kí wọ́n máa ta yẹn ń sìn ẹ̀mí àlọ́ 10 sílé, ó fẹ́ tún ta lọ́la ni o. Nígbà tí yẹn bá tán, kò rà kọ́ ẹjẹ́ fáwọn ẹbí ẹ o. Níta kò sàbò tí ò nìyẹn o. Mi ní kọ́ má fẹ̀hónú hàn, ṣùgbọ́n ìjọba níṣẹ́ ṣe, wọ́n tètè address kí ni kó tó pẹ́. Kò dẹ̀ sí nǹkan tó yẹ kó ṣe ni pé ní táwọn èèyàn bá ń fẹ́, kó tiẹ̀ kọ́kọ́, bóyá wọ́n ní kó dówó padà sẹ́yìn ni o, kó tiẹ̀ kọ́kọ́ ṣe kí ni fún oṣù 6 tàbí oṣù 8, kó wá wá internet way láti lè ṣe nǹkan tí tó máa help ìlú náà, because àwọn náà rọ̀rọ̀ sọ. Tó bá ní kó máa sọ subsidy lọ, wọ́n tún máa rówó san. Tó bá ṣẹ́ mọ̀, àwọn náà rọ̀rọ̀ sọ, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ wò pé èèyàn làwọn ń rù, ìyá dẹ̀ ń jẹ àwọn èèyàn.
Olótù, mi ní parọ́ fún yín, Nàìjíríà le, Nàìjíríà le gidi, Nàìjíríà le gidi gan. Ní alẹ́ àná nìkan, ìyàwó lé ní o, ìyàwó lé, ó bẹ̀rẹ̀ sí sunkún. Ah, kí ló dé? Nígbà tó kọ̀rọ̀ gbọ́lẹ̀ báyìí, mi tí ẹ mọ̀ tí mo lè sọ, má wò pé ah ah, nígbà tí ẹni tó bá mọ̀ ẹni tó bá fẹ́ pè kọ́ báwọn yẹn fẹ́ ṣe kọ́mọ yẹn máa mọ̀ kí n tó burú pé kọ́mọ yẹn máa sunkún pé bí ń pa nǹkan bá nìkan fọ́mọ yẹn tó yẹ kí wọ́n yẹ sick, téèyàn ò fọ́ lójú, tí ò gé lápá, ìlú yẹn lé o. Ẹ wá wo Nàìjíríà ń sìn, ṣé ẹ̀kẹ́ mi náà lọ́mọ mo láwọn ọmọ Nàìjíríà, owó iná lásán, owó iná lásán kò ń ṣe kékeré o. Owó iná nìyẹn o. Mo máa ń sọ̀rọ̀ níjọ́ yẹn ní ata mẹ́rin iye báyìí ní ata tí ata náà fẹ́ jẹ ni, wàá fi epo, wàá ra yọ̀, wàá ra màgbó tí wàá mú ẹran tó máa fi ṣe kí náà bẹ́ já.
Ó di dandan wọ́n á ra rú oúnjẹ gangan tán wá fẹ́ fi tán fẹ́ fọbẹ̀ yẹn gan jẹ, bóyá sẹ̀mó ni, bóyá èlùbọ́ ni.
Wọ́n sọ pé ó kèrè tán. Ẹ̀ẹ̀kan dẹ̀ nìyẹn o, ẹ̀ẹ̀kan nìyẹn o. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Àwọn náà kọ ẹ, mo kàn ń bá yín sọ báyìí náà mọ tí mò ń sọ o. Ìlú yẹn ò rọrùn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà a nílùú míì ká wọ́n ṣe kó má lọ di wàhálà.
Ó dà, ó dà,
Tí wàhálà bá dé, àwọn ọ̀sẹ̀ o.
ó dà. Àwọn èèyàn sọ pé gbogbo ohun tó ń wáyé náà, wọ́n ní gbogbo wọ́n máa ń kọrin kan, wọ́n ní gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Wọ́n níbi tọ́rọ̀ dé yìí, wọ́n ní gbogbo wa pátá wọ́n ló ń la lọ́wọ́ ń bẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
bẹ́ẹ̀ ni. Ṣe rí wọ́n ṣe tó Nàìjíríà, wọ́n fẹ́ gba nǹkan Nàìjíríà, wàá rí kíní yẹn gbà ọbẹ̀ wàá náà sẹ́yìn báyìí ní kíní á dẹ̀ tẹ́ lọ́wọ́. Wọ́n yẹ pé ìpínlẹ̀ yẹn ṣe rí nìyẹn.
A náwó sẹ́yìn, kíní yẹn á dẹ̀ tẹ̀ lọ́wọ́.
Tí a fẹ́ gba driver's license sí, for example, owó lásán lè kàn máa fún ẹ, kàn rí kíní yẹn, ẹnì kan á dẹ̀ máa tò síbẹ̀ lójú sọ́lọ̀ fẹ́ claim right tiẹ̀ á pẹ́ bẹ́ẹ̀. Ṣe rí Nàìjíríà, mẹkáníìkì lásán àfọwọ́kún part fẹ́ tó fẹ́ ta part tó fẹ́ ṣe mọ́tò, mẹkáníìkì nìyẹn o. Kápẹ́ńtà á ní igi kan ló ń fẹ́ rà, á lọ rà mí. Télọ̀, ṣé ní gbogbo kinní yẹn, mi ì lè parọ́ fún yín. Mo sọ̀rọ̀ kan fún máa nǹkan jọ kan, ó ní máa nà kan, ó ní mo burú o. Mo ní láti, mo ní Èkó ti bẹ̀rẹ̀, ó ló bẹ̀rẹ̀ láti Alákùkọ. Mo ní ká wá gbé dóṣòdì, gbogbo àwọn tó ní property ń bẹ̀ látòkè délẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣàkíyè bí wọ́n ti rówó wọ́n fi kọ́ kínní yẹn. Ẹ̀rọ àwọn kí Nàìjíríà bí a gbé corrupt dé, ẹ̀rọ abá everybody. Nàìjíríà tẹ́lẹ̀ kákọ̀ dédé lówó lọ́wọ́, a ní Ọlọ́run àsìkò ẹ̀ lótò, àsìkò ta lótò, o lè try ẹ̀ bíbá yìí náà, wọ́n á profile ẹ̀. So gbogbo wa ní ṣe rí tí wọ́n sọ pé ọlọ́pàá, mo fẹ́ sọ story kan fún yín láìpẹ́ yìí. Wọ́n sọ pé ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá corrupt, ṣùgbọ́n àwọn tó corrupt ọlọ́pàá lọ pọ̀ láàrin wa. N tó fà á ni pé ọlọ́pàá ni last option for everybody. Tó bá tó wà lọ ń bá rẹ̀ lọ́wọ́ wọn, wọ́n á disappointed. 98 ọlọ́pàá. Ẹ máa sọ pé hate ọlọ́pàá bá dẹ̀ wàhálà tán. Ẹ máa sọ pé bá pẹ́ ẹni 20 people Nàìjíríà sí, 19 àlóhùn hate ọlọ́pàá, 19 àwọn tẹ ọ́ dẹ̀ wọ́n pé hate àwọn òun ló ti máa ń bínú bẹ́ẹ̀ yẹn gbà mí. Àwọn ẹ̀ máa tún wá lọ gbọ́rọ̀ gbà tí wàhálà bá dé, ó dẹ̀ hate ó tọ̀ báwo ló ṣe kò tó ní kọjú àgbọn sí ẹ̀. Another thing ni pé ṣe rí Nàìjíríà, mo fẹ́ yà síbi eléyìí ni o. Kí ní kó àtọ́lọ́run sọ fún mi níjọ́ kan, wọ́n ń pèsè kan ní vulcanizer ní Nàìjíríà. Rárá tó bí ẹ sòótọ́ fún mi o, ẹni torí ẹ bá dọ́ta, ẹni tó dàbí ọ̀dọ̀ yọ, òun náà máa fi síbẹ̀ o. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni, nígbà kan, kì í ṣe ìsìn mọ́ o. Nígbà kan, nígbà kan.
Kí lẹ wí? Nígbà kan. Ọ̀yá, ẹ wá sọ fún mi, táyà ẹsẹ̀ mọ́tò tẹ̀ ń gbé tráfù lọ́tọ̀ ló máa ṣe o. Nígbà mọ́tò bá bẹ́ àbá bẹ́ tí mọ́tò máa sọ̀rọ̀ tí wọ́n láyé ló àwa ní ayé kan, ayé kan kọ́kọ́ brain ńlá ni. Ẹ wo inú ẹbí, ta ni wọ́n fi sọ́lọ́pàá, ta ni wọ́n fi sójà? Ẹ tó rí kó burú, ẹ tó rí pé kì í gbọ́ràn, bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́? Àwọn agbébọn yẹn lọ́wọ́, ẹ wá lóyún ẹnìkan bọ́n títì, kí lè expect? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ọ̀rẹ́ mi kan, àbúrò ẹ̀ ṣaláìsí ní 3 days ago. Ọ̀rẹ́ mi ni ọmọ mi tó wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣé ń gbàdọ̀ mi ìfẹ́ dákọ̀ lú ẹ̀ lára àwọn tó súnmọ́ governor lu wọn wọn báyìí. Olómugbójú nígbà gbogbo àwọn governor, olómugbójú, kì í lọ chọ́ọ̀chì, kì í lọ. Àwọn tá a gbéjọba yìí lọ́wọ́ nìyẹn o. Àní a lè ṣe politics, a lè ṣe gbá kan, a dẹ̀ ń kọ́ ẹ̀dẹ̀ ń kọ́ àwọn ìlú ń control. Báwo ni ìlú yẹn ṣe fẹ́? Ẹ jẹ́ àrò dáadáa, ẹ jẹ́ àrò dáadáa. Tó bá ṣé mo ti gba àwọn ẹbí mi rí, mo ní màá sponsor ọyẹ ẹ̀wẹ́ nìkan lọ nítorí wọ́n sọ fún ẹ politics. Àwọn tẹ̀lé sọ ìmọ̀ ní kẹ́ máa lọ bí iṣẹ́ lọ́gbẹ́ ẹ máa wà lé bá ní wọ́n fowó kún owó epo, ẹ̀ lè fi ọkàn sí.
So bí ta ti ní problem pọ̀ nílùú yẹn, kọ́lọ́n kó ṣàánú Nàìjíríà ni o. Ṣé ní nǹkan tí àmúgbẹ́rẹ́ yìí kò ń ṣe nǹkan tó yí sí o. Yorùbá máa ń pa àwé kan, wọ́n ní ẹni bí ń pa kò mọ̀ wá hù. Ebi ló lé àwọn síta o. Obìnrin kan sọ̀rọ̀ lẹ́nu, ọkùnrin tiẹ̀ ní ó lóun ò ṣe protest, ó ṣùgbọ́n ebi pọ̀, ó ń ṣiṣẹ́ ṣùgbọ́n sẹ́yìn ò tó jẹ rárá. Mo bèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín jọ́ kan, mo wá pe ẹni bíi mẹ́rin tí bá rántí, mo bèrè lọ́wọ́ yín pé ẹni ẹ lówó téèyàn lè máa common person, owó tó lè máa gbà lóṣù tó lè tó máa tó lè fi wà òkè, bí èèyàn wà òkè díẹ̀.
Díẹ̀ náà ni díẹ̀ wà òkè díẹ̀.
ìyẹn 1 million Ẹ̀lú ẹ̀ tí ìyẹn 1 million kọ́lẹ́ pé fún mi àbí 500,000. Bá tiẹ̀ mo fẹ́ wò, mo fẹ́ rántí ẹ pé yín ẹ fún mi, wọ́n á wò pé ṣé ẹ̀yin náà lè gbà ṣiṣẹ́ kẹ́ máa èló gbogbo lóníṣẹ́ gbogbo ń rí kó tó máa fún yàn salary yẹn. Bó dẹ̀ ṣe wà káàkiri nìyẹn. Mo discover kí ló gbà wá sí Nàìjíríà, ẹ bá lọ sí bank, ẹ bá lọ sí ẹ wọ́n ti ń pè shopping mall, kò síbi tẹ́ lè lọ báyìí, àwọn tó jẹ́ bí security ń bẹ̀ àtàwọn iṣẹ́ ń bẹ̀, wọ́n máa ṣẹ́jú sí kẹta fún àwọn oníkọ̀ọ̀kan. Gbígbà pé gbogbo wa jẹ́ beggar. Wọ́n á bèrè lọ́wọ́ torí captain ló máa ń gbé mi káàkiri, ọ̀rẹ́ mi. Ó tẹ́ bá ní ẹ fún wọn, ó ní ìyà ń jẹ àwọn èèyàn ní àníbi tá a ti ń jẹun gan, ẹlòmíì kò tí kẹ jẹun kù bí bó ti wá wá ní ó tún wá captain wá pè mí 3 days ago, ó nígbà tí mo wá yẹn sì dá o, ó ti bá wálé sí.
Nísìn nísìn.
Ó ní kó má ra àkọ́kọ́ tó wá di pé òun dán, wá di pé òun dán tó ń rìn lọ láti mọ̀ pé lè rí oúnjẹ jẹ wá bu ẹni o.
Tàbí pé èèyàn dé irú fìlà tí mo dé yìí, wọn ní mọ̀ pé iṣẹ́ wa ló jẹ́ àrà àfẹ́fẹ́ panúra ni.
Ẹ wo, kò ń sọ̀rọ̀ ẹ̀rín, àánú àwọn èèyàn ṣe mí. Ṣe rí ọ̀rọ̀ Tinubu, mo fẹ́ sọ̀rọ̀ débẹ̀. Mo ní àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó pọ̀ dáadáa. Nígbà tí wàhálà election yẹn fẹ́ bẹ̀rẹ̀, mo sọ fún wọn ní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run bó ṣe wà yìí, tó má kèmí sí mi lè ṣe. Wọ́n ní mo ní Nàìjíríà ti bàjẹ́ kọjá kẹ́nìkan máa tẹ́rí sí. Ẹ̀nu ẹ̀ náà Nàìjíríà bàjẹ́ gan kó tó di pé màá yẹ gba kínní yẹn, ìlú yẹn ti bàjẹ́. Mo ní tó fẹ́ tẹ́rí sí yìí, ẹ̀ẹ́dà kó build ẹ̀ tàbí kó break ẹ̀. Wọ́n ní kí ló dé? Mo ní ṣébi tí àwọn darandaran la fẹ́ sọ ni, àbí títì, àbí tiná, àbá àwọn saboteur? Mo ló ti pọ̀ jù, ìlú yẹn ti bàjẹ́ jù. Mo ní á take care ní years, á dẹ̀ ní ọ̀tá tó pọ̀. Kò tí ì tọ́dún kan tí wàhálà ti bẹ̀rẹ̀, mo á pè wọ́n padà. Mo ti ẹ̀ sí nǹkan tí mo sọ fún yín, máa yẹn ò ní lè sùn bẹ́ẹ̀ ṣe wò yẹn, máa yẹn ò ní lè sùn bẹ́ẹ̀ ṣe wò yẹn. Ṣùgbọ́n nítorí ẹ̀ kó ṣe, mo tún repeat ẹ̀, gbogbo àwọn nǹkan táwọn èèyàn fẹ́ yẹn, ó yẹ kó mú wálẹ̀ ni, kó wá bọ́ tó television station pé kọ́ bàbá ti ń ṣe kínní ìbáyìí báyìí ló máa jẹ́ gbèsè lóṣooṣù, bá la ìfẹ́ san. Àwa fi gbogbo àwọn ọ̀nà ìyálọ́jà yẹn náà, àwọn tó wà ní ọ̀gá kọ̀ọ̀kan yẹn kọ́ wá sọ wá fẹ́ rí àwọn owó yìí máa san. Ẹ àti oṣù 6 ká máa jẹ gbèsè yẹn lọ́kọ́ káwọn yẹn máa rí. Nídẹ̀ ìgbà yẹn tó bá kò yẹ bó ṣe dé yẹn, ẹ mọ̀ pé àwọn èèyàn táwọn yẹn fẹ́ ṣàlàyé fún yín náà o, kẹ́ ẹ máa fún ọmọ ní oúnjẹ mẹ́rin lójúmọ́, kẹ́kọ̀ọ́ ní sọ́ di méjì lẹ́ẹ̀kan náà, á ní lára. Bí wàhálà ti ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Nígbà tí Buhari wà yẹn tó wà bẹ́ẹ̀ yẹn, gbèsè la fi ń sọ̀rọ̀, gbèsè la fi ń sọ̀rọ̀. Ṣùgbọ́n kí gbogbo ẹ̀ ló kàwé láti mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, gbogbo èèyàn kọ́ wọn kàn máa compare ní. So ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn, àwọn èèyàn ń jìyà, ìyà yẹn ti pọ̀ jù, ìyà yẹn ti pọ̀ jù. Tó wá tó ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún wá lówó lọ́wọ́ náà rèé, àwọn tó lówó lọ́wọ́ wọ́n ti help help help, àwọn náà wọ́n tó lè ṣe mọ́, because ẹ̀mí lè fẹ́ help ẹ. Wọ́n lè máa ń kó kan lẹ̀ Yorùbá, wọ́n ní olówó kan láàrin olòṣì mẹ́fà mẹ́wàá náà pé Gbogbo olòṣì gbogbo wọn, because á padà tán náà ni.
Mẹ́wàá.
So bó ṣe wà á sìn kán ṣí border sílẹ̀ fáwọn èèyàn, kán máa gbóúnjẹ wọlé everywhere, oúnjẹ yẹn kó máa wọlé, kára di àwọn èèyàn. Lórí epo tó ń sọ yẹn náà, kọ́kọ́ jáwó lórí ẹ̀ náà first. Tí epo Dangote àbí Akíná ti sọ wá pẹ̀ sí jáde ńgbà yẹn, àwa balance yẹn papọ̀. Ṣùgbọ́n bó ṣe ń bá lọ yìí, mi ní parọ́ fún yín, tí protest ò bá ṣe sórí rere, kí ọ̀sẹ̀ àwọ̀ revolution máa wọ̀ lójọ́ kan ni o.
Ó dáa.
Tí o protest, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, because protest yìí sì yẹn dàbí wọ́n ní o.
Kí wá ní revolution gangan?
Ah, ọlọ́mọdé àárẹ̀ ní àárọ̀ yìí, no, ní àná, ọmọ mi kan pè mí kẹ, "Daddy, wọ́n ti fi gbogbo ẹ̀ sí measure, kò lè sí protest." Mo ní ńgbà náà bí wọ̀ láyé Abacha tó láwọn sọ́jà wọn káàkiri, àwọn èèyàn jáde. Ó ní ah, nígbà wá di àárọ̀ yìí, ó wá pè mí, ó ní òun wo gòmì àwọn Rí Lagos State tí ogun yẹn bá jáde lásán, ọlọ́pàá gan sá lọ. Ọlọ́pàá kẹ, mo ní ọlọ́pàá bíi 50, ó gbé bọ́ dání kan, àwọn èèyàn bíi 4 million. Tó bá bò yìí lásán, wọ́n máa fọwọ́ ṣẹ́ ìbọn yẹn sí méjì ni. Àwọn náà sún wọn. Mo ní revolution ni pé wọ́n á tú jáde nígbà tí ẹ̀ ń kó stadium kan, wọ́n á bo ṣọ́ọ̀bù ẹyọ kan, wọ́n nílò machine gun, ṣọ́ọ̀bù yẹn wọ́n á sọ di irú ni. Ó ní ẹ revolution nìyẹn o, ọlọ́mọ jẹ́ àárí o, revolution dà. Òun náà ṣe ń bẹ̀rù. Ẹ mọ̀ pé ebi là ń sọ ń gbà yìí, kò yẹ kó bá yà wọ ẹ nǹkan ebi ni tó pọn everybody. Nǹkan ti wọ́n jù.
Ó dà.
Nǹkan ti wọ́n jù.
Ó dà, tẹ bá láǹfààní lónìí pé ẹ láǹfààní àti dúró pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ jókòó, kí ni tẹ́ ẹ máa sọ fún wọn?
Ṣe rí, mo ti sọ̀rọ̀ yẹn last week, last week, màá tún tún ọ̀rọ̀ yẹn sọ. Bí aṣíwájú ṣe wọlé straight, ó yẹ kó follow principle tó bá ń lẹ̀ yẹn náà first. Kò jẹ́ kẹsẹ̀kẹsẹ̀ lẹ́yẹ kó gbé gbèsè. Ṣe rí gbèsè tó gbé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, àwọn saboteur take advantage straight ni. Ẹni tẹ́ pé rice tó rà ní nínú ṣọ́ọ̀bù ẹ̀ gbà yẹn 30,000 ní o, ó tilẹ̀kùn ṣọ́ọ̀bù yẹn pa ní wọn kó máa ta ní 100. Ṣe ti bẹ́ẹ̀? Ṣùgbọ́n bó ṣe wọlé yẹn, àkọ́kọ́ ká ẹni kí wọ́n sọ pé omi ayé subsidy o, lè epo mi fowó kún epo ni, epo tó yẹ kí wọ́n sọ subsidy ẹ̀ tẹ́lẹ̀. Ṣe ti bẹ́ẹ̀ yẹn? Ó tó wá bẹ̀rẹ̀ sí ní alówó sínú báńkì. So ó dá kọ́ dá gbogbo nǹkan padà sí normal, ká máa jẹ gbèsè yẹn lọ. Bẹ́ẹ̀ láàárín ìgbà yẹn, ó tọ́ ṣé tẹ̀pẹ́ ṣe wà ẹ́ sìn, kò better káwọn yín máa káwọn yín fẹ́ kúkú ebi kíkẹ́ jẹ gbèsè lọ ni. Orúkọ Nàìjíríà lè fi jẹ́, kò orúkọ nìkan náà, orúkọ ìlú ni, kò orúkọ fáìlì yìí náà máa kọ́ sí, because ẹ wo, epo ló ń dàgbò wàhálà yìí lẹ̀ Nàìjíríà. Ẹjẹ́ bára sòótọ́ ọ̀rọ̀ àti àwọn tó àwọn darandaran ọ̀nà tó wà lè ṣe nǹkan méjèèjì yẹn lásán, Nàìjíríà máa wà pa, ó máa bounce back. Káwá tó dúpẹ́, Dangote ti ní refinery, àwọn local nǹkan náà tó wà, wọ́n máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fáwọn yẹn dé pé wọ́n á tètè bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé ẹ gbọ́n tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ti Dangote dé?
Ẹ mo gbọ́ ní tí mò ń sọ ń pa Nàìjíríà lẹ́tù ti rí yẹn. Ṣe rí Nàìjíríà tí mo láwọn ọ̀rẹ́ ẹ olótù, tí bá bẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ kan fún yín, nǹkan máa ṣẹlẹ̀, nǹkan ẹ máa wò pé èmi tẹ̀ ń wò, mo ti gbóyìnbó wá sí Nàìjíríà rí. Ọ̀rẹ́ mi lọ gbóyìnbó bá governor ló wọn rí. Kí náà ń sọ? Ẹnìkan ń jà fún ìlú kan lọ ra mọ́tò fún àwọn òyìnbó, ní kò ra mọ́tò fún yín mẹ́wàá, òun fẹ́ kà pé kọ́ ra mọ́tò 45 o. Governor mi fẹ́, ó ti kú báyìí sí mi là fẹ́ kà. Ṣe ní Nàìjíríà ṣe mo tún fẹ́ kẹ́ mọ̀lẹ́, ó ṣòro ṣe business o. Èèyàn kan pè mí fún business kan ní Ọ̀ṣun State, mo tiẹ̀ ní máa sọ fún yín, ṣùgbọ́n mi fẹ́ wàhálà fún yín ni. Owó ó ti ní bọ̀bọ̀ yẹn, ó wà, ó ti ó mọ gbogbo nǹkan yẹn fúnra ẹ̀ bẹ́ẹ̀, kò ló láti develop ẹ̀, ẹ máa ní company yẹn fúnra yín. Ìwádìí ti ń ro yẹn báyìí máa ṣe. Mo wá rántí pé Nàìjíríà, tó bá yá, wọ́n á gbé multiple taxation wá. Tó bá yá, wọ́n máa béèrè tí ẹ̀kan béèrè, tí èèyàn bá ṣọ́ra, èèyàn jẹ gbèsè ni. Tó bá dà kí wọ́n lọ fowó ẹ̀ra share sí báńkì. Ṣe ti rí bẹ́ẹ̀? Ṣé share tí wọ́n rà sí báńkì yẹn lọ́ máa dóúnjẹ yẹn, lọ́ máa fáwọn èèyàn níṣẹ́? Bí wàhálà ṣe ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Àwọn tó wà lóyìnbó yìí, wọ́n fẹ́ dáṣẹ́lẹ̀ sílẹ̀, wọ́n pọ̀ gan. Bẹ́ẹ̀ ṣe bá fẹ́ kà fún yín, mo lè kàyàn bíi 15 tí mo mọ̀ tó fẹ́ dáṣẹ́ sílẹ̀, tẹ̀rù ń bà wọ́n, torí pé kí ni? Number one, àwọn tẹ́ gbà iṣẹ́ gan, wọ́n lè wọ́n fẹ́ jẹjẹ tẹni iṣẹ́ lọ. Ẹlẹ́ẹ̀kejì, gọ́ọ̀mẹ̀ntì náà gbé wàhálà tiẹ̀ dé, báwo ni wọ́n fẹ́ settle bí báyìí? Tí ẹ bá bẹ̀ sí ṣiṣẹ́, wọ́n gba tax lọ́wọ́ ẹ̀ for the first time, wọ́n á fẹ́ kó develop díẹ̀, wọ́n á ti máa gbé tax wá tí ò ní nira, látòrí ẹ̀yọ kan wá sọ di mẹ́ta, tó wọ́n á ti kó balance. Ṣùgbọ́n bẹ̀ yẹn, ẹ wo iye tí máa ìpàtì ẹ̀ pé ó yá owó ọ̀hún ni tàbí olólówó yẹn, ta ló lè náwó tó pọ̀ bẹ́ẹ̀ kẹ́ máa tún máa gbé condition bó ṣe lágbára tó tí òun lè fèsì ẹ̀? Irú èyí tí àwa tá a lórúkọ yìí, báwo lè fẹ́ rí jẹ́ mọ́ àwọn tó máa fèsì orúkọ ẹ̀ bọ́ yẹn máa pọ̀ tó wọ́n á bínú kó lu yẹn, àwọn náà pọ̀ jù náà. So mo ṣe sọ fún yín pé tó bá fẹ́ advice ààrẹ o, èmi ẹ̀ bí ẹnìkan kan dá kínní yẹn padà tó ṣe owó òlu ni. Tèmi kan ni pé ní every month, màmá ṣé irú owó tí wọ́n ń fún àwọn governor yẹn tó ń ké wọn sọ wọ́n increase about 5% yẹn, kọ́ máa fún wọn mọ́ náà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn sọ pé governor yìí wọ àwọn aráàlú wọn ò rí pa ẹ̀, ṣùgbọ́n ipò epo yẹn ó kan everybody, kọ́ máa fowó yẹn kọ́ máa fi subsidy, because aṣáájú believe pé governor Máa tọ́jú àwọn èèyàn ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ governor náà kò dára wọn náà mọ̀. Mí fẹ́ di president lọ́la, owó yẹn náà máa tọ́jú síbi kan. Ṣùgbọ́n owó yẹn sì bóyá máa fi kún ni o, kó máa sọ subsidy lọ. Àsìkò wa kó máa build local refinery. Àmọ́ pé tẹ́lí tí kò bá lẹ́sì lé, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, Nàìjíríà bounce back under 2 months. Ṣùgbọ́n epo yẹn ló sọ everybody papọ̀. Ẹ̀ tó lọ kó nǹkan lọ nínú oko, epo ló wà fi gbé, wọ́n fi mọ́tò wá síbẹ̀. Ẹ̀ tó lọ ra ọjà, epo náà. So ẹ̀ tó lẹ̀ ń fi ₦100 mọ́tò tó ń lo 3,000 nínú ọjà náà náà gbélé lórí náà. Epo yẹn ní number one. Number two, òun ni àwọn tó ń tí ò jẹ́ káwọn àgbẹ̀ roko. Ṣùgbọ́n tí wọ́n lè ṣe méjèèjì yẹn, owó wọn lágbára wà náà. Ṣùgbọ́n agbóúnjẹ oúnjẹ yẹn á padà tán. Àwọn saboteur ọ̀tún àwọn lè ra bíi 50 sínú ilé wọn á nígbà bá jẹ tán, aṣọ ìjọba náà wọn á tún máa tún kíní yẹn tà lówó tó pọ̀. Mo wò ẹnìkan sẹ̀dẹ̀ sí mi náà, ètò fún ọ láìpẹ́ tó máa fún ọ lọ́fẹ̀ẹ́, wọ́n á rí páàkì ẹ̀ náà tẹ́ rí bẹ́ẹ̀. Ṣé Tinubu náà máa tún lọ síbẹ̀? So tó bá ti rí báyìí sìn, kán dá epo padà sí ètò máa rọ àwọn èèyàn lọ́rùn, kó dẹ̀ máa sọ lóṣooṣù yẹn báyìí la fi kún o. Bí tá a ti yá rè níta ṣe lórí ọ̀rọ̀ refinery tiwa rè, Dangote abẹ́ ṣe ní ṣe lókà láàrin ọdún mẹ́kan, ọdún kan sígbà tá a wà yìí, a máa sọ gbèsè díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tí ò bá dẹ́kun padà, kò sí tó lè ṣe tó lè ní ìmẹ́sọ̀, kò sọ́gbọ́n tó lè dá sí tọ́mọ sọ fún yẹn. Kò sí ọgbọ́n. Dọ́là tó wọ́n, epo lọ́jọ́ kó wọ́n. Epo ni, because epo náà fi ṣe gbogbo nǹkan Nàìjíríà náà. Ókè náà kò tún síná lábàtà fẹ́ ṣe nǹkan sí àwọn kinní kan náà, epo náà rọ sínú kinní yẹn ẹ máa gbélé èèyàn náà lórí náà ni bí kinní ẹ̀ ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni, ìwọ̀nba epo tá ń lò lọ́wọ́ báyìí nílé iṣẹ́ wa báyìí báyìí, ó ní tójú rí ká tó ríra.
Ẹ̀rí ṣe ti rí bẹ́ẹ̀? Ṣe ti rí bẹ́ẹ̀?
Lọ́wọ́n gógó ni o. So,
Ẹ wo ẹ̀yin media, ẹni ṣe é ṣe mi lè máa sọ ojú yín tó lé, ojú yín tó kó, ẹ máa sòótọ́, ṣùgbọ́n ẹ máa fọgbọ́n sọ ni. Epo ní number one Nàìjíríà àtàwọn darandaran tí méjèèjì á fi lè wà ní lọ́dà, ìlú yẹn á padà sípò lẹ́sẹ̀kẹsẹ̀ ní. Tọ́wọ́n bá ti lè rí ṣe, ẹgbàgbé ẹ̀, wọ́n ṣe máa bá a lọ nìyẹn, ó dẹ̀ máa lé sí ni, ó dẹ̀ máa di wàhálà. Torí ẹ wà ní ọ́fíìsì yín sìn, ẹ gẹ́ fìlà, tí wàhálà bá dé, ẹ lè jókòó ní ọ́fíìsì o. Nígbà yí Abíọ́lá ní tí ojú àwa yìí rí, Ọlọ́run lọ́tọ́ pàdé kú o. Wá wọlé wá bá yín ni ibi là ń sọ ń pa yín náà. Wọ́n á di pé àrè epo mọ́, àwọn fi sawdust dáná. Sawdust la fi ń dáná gbà yẹn. Tá a máa fi oúnjẹ báyìí sìn, ọbẹ̀ ya wọ́n á bomi sí àga báyìí ni, òun náà máa fi jẹ rẹ́sì, òun náà máa fi jẹ gbá ọbẹ̀ tó yẹ ká sè lẹ́ẹ̀mejì, a lè fi ọjọ́ ọjọ́ ọ̀sẹ̀ nígbà tí ò sí ọjà ò sí náà. So epo àti iná òun ni. Ṣé wàá tó máa ń dùn mí ni pé àwa àránṣẹ́ Ọlọ́run náà, kí ló tà kí fẹ́ sọ fáwọn ará? Ṣé bí àwọn ará bí ọ̀dọ́ wọn ló máa ń wà?
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan nìyẹn.
Kò sí kan ní wọn tí ò láàfáà tiẹ̀, kò sí kan ní wọn tí ò láàfáà.
Torí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ súnmọ́ àwọn tó wà nípò adarí yìí.
Bẹ́ẹ̀ ni, asúnmọ́ wọn bàjẹ́.
Kí wá ló dé tẹ̀ bá wọn sòótọ́ ọ̀rọ̀?
Ẹ wo olótù,
Àgbọ́yé.
ọ̀rọ̀ náà lágbára o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé orí ọ̀tá ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Ìgbà mi ti bá wọ Ọlọ́run báyìí, màá máa inú mi ni a máa yin pé Ọlọ́run ò kárí láyé. Ó ti tó gbogbo láyé kalẹ̀. Ó ní judgment will start from the altar. Why? Àmọ́ ohun tó yẹ ká ṣe, a ò ní ṣe. Ṣé ni tí mo hate àwọn ọ̀rọ̀ Ọlọ́run mi fún ni pé yẹ kí mo hate wọn o, ìwà tó ń wù mo hate o, òun ni pé wọ́n máa róòtọ́ torí kọ́ má bàa pa wọ́n, kọ́ má bàa má lọ sọ́dọ̀ wọn mọ́. Wọn ní sòótọ́. Èmi ò lè jẹ́ kí n má sòótọ́ o. Gbogbo àwọn tó máa wá sọ̀dọ̀ yìí máa ń sọ fún wọn pé ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí obìnrin tó kú ní ìjẹta àbíjọ́ o, ó wà ní party ni o, ó yé ká. Ó ṣe máa ṣẹlẹ̀ sára náà nìyẹn. Wọn kì í máa kan náà ní ẹ wọ́n 52 years, ọmọ Anambra kọ́ ni ẹ Yorùbá tẹ̀rọ náà. Nítorí àyà mi lẹ́nu pé gbogbo owó tẹ̀ ń kó jọ yìí, gbogbo òótọ́ tẹ̀ fẹ́ sọ yìí náà, ẹ padà kú náà ni. Kí ló tẹ̀ ṣe sòótọ́? Ẹ àwa náà wá ń bá ẹ àní sòótọ́ fún ọ, àkànbá bá lọ, tó bá fẹ́ lọ kó lọ. Ṣé èmi ò fi ẹ pẹ́ nìkan bá mi ò máa sòótọ́ fún ẹ. Àwa la àwa à ń gbà à ń à máa ṣe o. Ṣe inú Bíbélì a máa ń rí i pé àwọn ọba ń gbà yẹn, ìránṣẹ́ Ọlọ́run ló máa ń darẹ̀ tí wọ́n kí báyìí ní kẹ́ ṣe ṣe, wọ́n dẹ̀ bá wọn sòótọ́, wọn kọ̀ láti kú. Èmi parọ́ fún yín, èyí táwa ìránṣẹ́ Ọlọ́run gan dálẹ̀ ló pọ̀ jù. Torí àwọn ará bíi àwọn èèyàn bò wọ́n báyìí. Ẹ wò, Ọlọ́run àṣẹ iná ẹ̀ gíga o ní orúkọ Jésù.
Àmín.
Ṣe rí tí ẹ bá wà lórí oríṣiríṣi fáìlì máa wá gbìyànjú báyìí, oríṣiríṣi fáìlì, oríṣiríṣi. Ẹ̀rọ ẹni fáwọn mi sọ̀rọ̀ láìpẹ́ yìí, ẹ mú ìyá tó dúró dè mí lásán. Ìyá mi mo fẹ́ sẹ̀ǹdẹ̀ tí wọ́n ṣe lánàá, mo fẹ́ sẹ̀ǹdẹ̀ báyìí ni o, kọ̀ wá wọlé.
Wọ́n sọ mi lálẹ́ àná pé ẹni tí mo lọ fẹ́ send, mo lọ ti send ẹ̀ sí, nígbà máa wò mí send ẹ̀. Nígbà tó fẹ́ send kí ni ẹnì kan wọlé. Mi sì ṣe tán, mi ti wọlé, kí ni ẹlòmíì ti wọlé bá mi lọ́fíìsì. So mi ẹ wá worú àwọn tó wà nípò ńlá yẹn. So àwọn tó wà jẹ́ pé lórí àwọn pásítọ̀ wọn sì, lórí àwọn àfa wọn sì, wọ́n máa ń wá àyè fún wọn. Irú ẹ̀ pé lágbájá, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ lè máa tún ẹ jẹ, ìyà ń jẹ àwọn èèyàn o. Ò ṣe ṣe báyìí, ò ṣe, a ò ní sọ ọ́. Wọ́n ṣe máa fún wa lówó la máa ṣe. Ìta náà dálẹ́lẹ̀ ló pọ̀. Ọlọ́run dẹ̀ pè wá torí humanity. Máa ń sọ kinní kan, ẹni tí ò bá ti ní humanity ò ṣe èèyàn. Tó ò ní feelings fún èèyàn. Mo ṣe ń wò mí, mo ti mọ̀ pé mo ti ṣe ẹ̀yin ò mọ̀, mo ti ṣe, mo ṣe ń wò mí. Mo mọ̀. Ẹ sọ ọkọ fún mi o, ṣùgbọ́n mi gan mọ̀.
Pé ẹ ti
Torí mo ń bá yín ronú. Jẹ́ni bá jẹ́ bá ní humanity, a máa bá yàn ronú ni. Ẹ sọ̀rọ̀ epo ń sìn. Mo mọ̀ tẹ́ ń pass through. Mo dẹ̀ mọ̀ pé, ṣùgbọ́n mo ń wò pé ẹ̀yin tún lè manage àwọn tó kù lọ. Yẹ kó gbọ́dọ̀ àwọn yẹn fúngbà díẹ̀. Ẹ pé ẹ sọ fún mi, ẹ wá wà tó wà lójú wá bá mi lójoojúmọ́. Ṣẹ́rí ẹ̀ tó bá ti wá bá yàn ronú, ó tọ̀ ń ṣe èèyàn. Ìránṣẹ́ Ọlọ́run èyí tá a ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Kí ló lè máa fà á ni pé mo rántí ọ̀rẹ́ mi kan, ní ọ̀rẹ́ kọ́, àbúrò ọ̀rẹ́ mi ni, ó wà níjọba Àbújá ló wà. Ó wá pè ìjọ kan pé ṣé ọmọ táwọn èèyàn bá ṣògo tó di gbogbo bí ló tó wàá help àwọn èèyàn. Ṣé ọmọ arábí yẹn ṣe ń ronú ṣá? Wọ́n ṣe ń ronú àtàwọn ìránṣẹ́ Ọlọ́run náà, wọ́n á máa lé àwọn tí ò tó wọn tó jù wọ́n lọ. Ṣé ti rí bẹ́ẹ̀? Wọ́n á wò pé ẹ̀yin àbúrò mi kẹta má ti parí ilé ẹ̀kẹ́ wá, private jet ló. Wọ́n wá ní rántí pé àwọn kan wà táwọn jọ ń dàgbà bọ̀. Bí tí wàhálà wà gbọ̀ngàn nìyẹn. The same thing ìránṣẹ́ Ọlọ́run.
Ọ̀dà.
Àkóso kìnìún kan private jet kẹrin tó rà rè o, èyí tí rẹ̀ yẹ kọ́. Ṣé ti rí bẹ́ẹ̀? Ìtọ́ máa rò nìyẹn o. Wọn ò ní àwọn tó àlábẹ́ wọn tó ń sọ́fà. Kí ló disturb àwọn ìránṣẹ́ láti máa há oúnjẹ láti kò tá wa? Ẹ yẹ sọ. Kí ló disturb wa? Kí ló disturb wa? Àwọn aṣọ ìgbà kan máa gbé ẹ̀sìn lọ, kan máa gbé wa lọ. Ṣé owó yẹn ní òsí ni? Ẹ rò ó náà. Ṣé owó yẹn ní òsí? Jesus Christ ìgbà táwọn èèyàn ń tẹ̀lé lẹ́yìn, wọn ò sọ pé bí ń pa àwọn tó fi sẹ́ǹsì ẹ̀ fúnra ẹ̀ náà. Àwọn sọ pé bí ń pa àwọn ni. Wọ́n ní he feel that they be hungry. Okay, who are you then? Báyọ̀ ṣe ń lọ sí church yìí sí, báyọ̀ kọ́ máa gbóúnjẹ lọ sílé ni, Ọlọ́run ọba ń gbọ́. Mi sọ pé àwọn tí ò ní o, àwọn tó ní kinní yẹn wà náà rántí Ọlọ́run. Wọ́n dẹ̀ lé mẹ́, wọ́n kọ́dà wọ́n lé 200 Nàìjíríà. Church yẹn ni. Wọ́n ṣe àṣẹ náà. Wọ́n tún máa bèrè ya mẹ́wàá ni, ìdá kinní kan ni, owó gbá, owó kò dáa. Humanity come first. Ẹni tí ò bá ti ní humanity, bọ́dà tóbi ẹ jìnnà sí o.
Tọ́.
Wọ́n lè pàṣẹ. Tí ìbá ti ní humanity, ẹ jìnnà sí ni o. Torí pé kí ni ìbá ní humanity kò ń ṣe èèyàn, ìka èèyàn ní oní humanity tó ń ro tẹlẹmí wọn ti tiẹ̀. Nǹkan pè ní humanity nìyẹn, kó máa feel dáyọ̀ feel. Ṣé ẹ̀yin mọ̀ ọ́n sì gbà tí mo sọ fún yín pé mò ń wo ẹ̀yin ò lè mọ̀, ṣùgbọ́n nígbà tí èkó rí mi ò pé tí àwọn táwọn sọ náà wọ́n mọ̀ ni wọ́n mọ̀ náà, wọ́n ní humanity ni. Mo fẹ́ sọ nìyẹn.
Tọ́ ẹ ṣeun. Ibi tá a bá dé yìí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta kẹ́ ẹ pé nọ́mbà yín àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀yin èèyàn mi, mo fi Ọlọ́run bẹ̀ yín. Tí ẹ bá ní bí ejò ṣe gùn tó la ṣe máa dáná sunlé, bàbá ṣe máa dáná sun àásùnlé mọ́ o. Kò sí tó bẹ̀rẹ̀ tí kì í lópin. Ẹ jẹ́ ká bínú mọ́ níwọ̀n. Ẹ̀tọ́ anybody bínú. I feel your pain. Ó dẹ̀ ń bà mí nínú jẹ́ gidigidi. Ní àná, ní ìjẹta, ní ìjẹrin, mi lè sùn sọ̀rọ̀ Nàìjíríà. Mò ń gbàdúrà, mò ń gbàdúrà fún ìlú yẹn gidigidi. Ṣùgbọ́n àdúrà nìkan kọ́. Ọlọ́run ní ká má gbàdúrà, ó ní watch and pray. Ó dẹ̀ ní tá a lè ṣe ń bẹ̀ because ní ìbáwọn sí ń bẹ̀, ìbáwọn sínú ìjọba. Èyí tá a lè ṣe ni pé àwọn kankan bá súnmọ́ wa tí wọ́n lè ràn lọ́wọ́, ká dẹ̀ máa gbà wọ́n lámọ̀ràn, ká máa tún máa gbàdúrà fún wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tá a wà níjọba, ó ti pẹ́ kápẹ́ láyé tó àfàyè ilẹ̀ ìjọ kan o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ á ṣe tó tọ́. Ẹ̀jẹ̀ tó ràn lára yín ló ràn lára àwọn èèyàn o. Ìyà ń jẹ àwọn èèyàn. Tó bá ṣe é ṣe, ẹ̀jẹ̀ á dàlú padà sípò, ká máa jẹ gbèsè papọ̀. Orúkọ ẹ̀kọ́ náà fi sanwó orúkọ ìlú yẹn ni. Nàìjíríà ò ṣe company bàbá ẹnìkan, company gbogbo Nàìjíríà ni. Ọmọ tó bílíọ̀nù lẹ́tọ̀ọ́ sí gbogbo dúkìá Nàìjíríà. Nídẹ̀ ìgbà yẹn ká wá ṣe rábẹ̀ sí ní mẹ́ṣọ̀ kìíní yẹn bọ̀ lápá bẹ́lẹ̀. Ṣùgbọ́n ká níbi nǹkan ṣe le tó la fẹ́ pé ká tètè sọ̀fù ẹ̀, ó máa dá wàhálà lẹ̀ nínú láàrin tá tó ń ṣẹlẹ̀ báyìí sí. Ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Tó bá ṣe é ṣe, ẹ dá padà sẹ́yìn.
Káwá tó kíní ẹ̀ tó again. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ẹ má pè fógun o. Tí bá tó stage kan, àwọn èèyàn ní wọn ní dájọ́ wọn ní ẹ pé lè tó gbọ́n dájọ́ sí tó ń bá dájọ́ sábẹ́ tú jáde, ìyẹn ló máa burú jù. Táwọn àwọn ìjọba gan ní wọn ní put something measure, ìyẹn ló lè máa burú jù. Mo fọlọ́run bẹ̀ wá, àwọn ọmọ Nàìjíríà, a nílùú mi ta fẹ́ lọ. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ìsìn lóyìnbó ni mo wà, ṣùgbọ́n ọkàn mi wà nílé. Ẹ̀kọ́ ìlàbọ̀ sinmi oko tó bá pẹ́ lóyìnbó apàdà súyàn náà ní kò sí ṣe láàárọ̀ mo ti jáde, kò sí nǹkan tí mo ń fẹ́ ti, ṣùgbọ́n ìlú mi nìlú tá à ń sọ pé yìí náà, àánú àwọn èèyàn ń ṣe mí gan. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á gbà fún wa lórúkọ Jésù.
Àmín. Ẹ dárúkọ yín àti fóònù nọ́mbà yín.
Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lèmi jẹ́. Madrid mo wà lọ́wọ́lọ́wọ́ bá, ṣùgbọ́n Nàìjíríà ló ń pè wá sí. Orúkọ ilé ìjọsìn wa ní Believer Citadel Ministry. Ẹ̀ nọ́mbà mi ni +34 698256476. Kò ṣe +234, +34 698256476. Tó bá dẹ̀ tó fẹ́ rí wa, ẹ fẹ́ gbọ́ wa dáadáa, ẹ lọ sí Google, ẹ yára ti kọ Prophet Fẹ́mi síbẹ̀, Prophet Fẹ́mi Wahab. Tó bá ti kọ síbẹ̀, á gbé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú wa. Nífò tí bẹ́ẹ̀ yẹ kẹ́ náà ẹ̀rí bẹ́ẹ̀ papọ̀ wa. Ọlọ́run wà pẹ̀lú wa lórúkọ Jésù. Àmín.
Àmín.
Mo tún wá gbàdúrà fún yín náà lótú. Tí ayé bá ń jẹ́ ayé, ẹ̀rù tọrọ jẹ lórúkọ Jésù. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, ẹ ò ní sáré nígbà tó ń lé yín lórúkọ Jésù. Àmín. Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun o, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, kí lè ro tiyín o, ẹ fi sí comment section, ẹ share fídíò yìí fáwọn ẹlòmíín o, kó dọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ó dìgbà kan náà ká tún fi re pàdé.